Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ọpẹ́ o, mo ti palẹ̀ àwọn Boko Haram mọ́, ẹ ò lè gbúròó wọn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àbẹ́ ni mo parọ́? Ààrẹ Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé mo ti ṣàṣeyọrí. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ yìí pé Ọlọ́run ti ran òun lọ́wọ́ látinú ìṣèjọba òun láti yanjú àwọn agbésùnmọ̀mí Boko Haram, pàápàá nílà oòrùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ yìí lónìí nínú àtẹ̀jáde gàdàgbà kan tó buwọ́lù fi síta látọwọ́ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lẹ́ka ìròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà. Ààrẹ Muhammadu Buhari sọ pé ìgbésùnmọ̀mí jẹ́ àjogúnbá ńlá tí mo jogún bá lọ́wọ́ ìjọba tó gbépò fún mi, àmọ́ tí òun ti gbìyànjú gẹ́gẹ́ bóun ṣe ṣèlérí pé òun máa yanjú àwọn ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram láwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń dààmú ìlú. Ṣé ẹ ti wá rí báyìí pé mo ti ṣàṣeyọrí? Kò sì sẹ́ni tó gbọ́dọ̀ ba òun lórúkọ jẹ́, pàápàá lórí ọ̀rọ̀ tí wọ́n lè máa sọ lọ́fíìsì lásìkò tóun wà níbẹ̀. Òun ti sa gbogbo ìgbìyànjú. Tẹ́ ẹ bá wò dáadáa, òun ò kúkú ní dúkìá kankan míì sílẹ̀ òkèèrè yàtọ̀ sínú Nàìjíríà níbí. Mo ti sapásapá, Olúwa sì ti gbà fún mi. Láìpẹ́ màá tó gbéjọba sílẹ̀, àwọn èèyàn gan ó sì jẹ́lẹ́rìí mi pé orílẹ̀‐èdè Nàìjíríà ti yàtọ̀. Àwọn agbésùnmọ̀mí, mo ti yanjú wọn pátápátá. Ikọ̀ Boko Haram nílà oòrùn àríwá Nàìjíríà, ẹ ò tún gbọ́ mọ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, Olúwatóbilọ́ba Fáṣùbà, ẹ máa gbọ́ always, ẹ like, ẹ subscribe.
Ara Tinubu yá, ó sì ní ìlera pípé. Kódà gbogbo ọmọ Nàìjíríà tó ti ju 40 ọdún lọ lára wọn gan ò yá. Orji Uzor Kalu ló sọ bẹ́ẹ̀ tìtara tìtara. Akójàánu Ilé Aṣòfin Àgbà orílẹ̀‐èdè Nàìjíríà, Orji Uzor Kalu, sọ pé olùdíje fúnpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Bọ́lá Ahmed Tinubu ló nílera pípé. Kalu sọ èyí lórí ètò òṣèlú tó wáyé lórí iléeṣẹ́ amóhùnmáwòrán Channels. Kalu ló jẹ́ gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Abia. Ó sọ pé gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Nàìjíríà tó bá ti fi ju 40 ọdún lọ kó máa mọ̀ wípé òun gan ti ní àìsàn kan tàbí púpọ̀ lágọ̀ọ́ ara ẹ̀. Àwọn ènìyàn ló ń gbé ọ̀rọ̀ kiri ojú òpó ayélujára tí wọ́n sì ń sọ pé ara Tinubu ò yá. Ṣé ẹ wáá fẹ́ gbọ́? Ara Tinubu yá. Iṣẹ́ ọwọ́ àwọn alátakò sí ni o. Àwọn olóṣèlú alátakò, àwọn ló ń ba Tinubu jẹ́ ní gbogbo ìgbà. Kí ẹ lè gbọ́, ara Tinubu yá o, kò sàárẹ̀ kankan. Mò ń tẹnu mọ́ fún yín. Tinubu tó jẹ́ pé akíkanjú ni, ó sangun dáadáa. Gbogbo eléyìí táwọn èèyàn sì ń sọ kó má bàa fi dépò ààrẹ ni. Ẹ sì mọ̀ wípé ó ní akitiyan, orí ẹ̀ sì pé púpọ̀. Bọ́lá Ahmed Tinubu lónírúurú ọ̀rọ̀ tí ń jáde lórí ọ̀rọ̀ ẹ̀, pàápàá lórí ìlera rẹ̀, tọ́pọ̀ sì fi ń pè é níjà pé kò ní agbára tó láti tún tukọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bó ṣe ń díje fúnpò ààrẹ lọ́dún 2023. Ètò ìdìbò ààrẹ ọ̀hún sì ni yóò tó wáyé lóṣù kejì ọdún 2023.
Comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi tí ẹ̀ ń wò yìí, mo lè ra epo jálá kan, ìyẹn bẹntiró, ní 300 náírà, ₦300. Ẹ wàá gbọ́, bí mo bá kúrò nípò tí mo wà, mi ò lè ríro rárá nítorí pé kò tí ì wọ́n jù. Mínísítà kejì fún àlùmọ́ọ́nì epo lórílẹ̀‐èdè Nàìjíríà, Timipre Sylva, ló sọ pé iléeṣẹ́ elépo rọ̀bì ilẹ̀ Nàìjíríà, Nigerian National Petroleum Company Limited (NNPCL), ń ta epo níye tí kò péye tó pẹ̀lú bíjọba àpapọ̀ ṣe pàṣẹ iye tí wọn yóò máa ta epo, tíjọba sì ní lọ́kàn láti yọ owó ìrànwọ́ epo kúrò. Timipre Sylva ló sọ èyí nílùú Àbújá níbi ètò ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari tí wọ́n ń gbé lórí òṣùwọ̀n láti 2015 títí di 2023 yìí. Sylva sọ èyí lẹ́yìn tí ẹgbẹ́ alágbàtà epo tí wọ́n ti sọ bí ọ̀wọ́n gógó epo ṣe ń fín orílẹ̀-èdè Nàìjíríà lápè, tó sì lè túbọ̀ máa tẹ̀síwájú látoṣù kẹfà ọdún tá a wà nínú ẹ̀ yìí bíjọba àpapọ̀ bá fi yọwọ́ ìrànwọ́ epo kúrò, gẹ́gẹ́ bí ìpinnu àti ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ wípé àwọn ò tó yọwọ́ ìrànwọ́ epo kúrò lóṣù kẹfà. Ó sọ bí owó ìrànwọ́ epo bó ṣe jẹ́ ẹrù ìnira ńlá lọ́rùn ìṣèjọba Nàìjíríà. Ó tún tẹnu mọ́, ẹ wá gbọ́, bí mo bá kúrò nípò, mi ò lè ríro bí mo bá ra epo bẹntiró ní jálá ₦300, ìyẹn ₦300 fún jálá kan, 1 litre, táwọn orílẹ̀-èdè míì náà sì ń ta tiwọn tó jù bẹ́ẹ̀ lọ. Fáwọn tí ò bá mọ̀, ẹ̀yẹn lọ sórílẹ̀-èdè Saudi Arabia, iye tí wọ́n ń ta epo ju torílẹ̀-èdè Nàìjíríà lọ. Àwọn fúnra wọn sì rèé, wọ́n tún ń pèsè epo níbẹ̀. Èló wá ní ₦300 láti fi ra lítà epo kan? Kò pọ̀ jù jọ fún jálá epo kan. Ìrọ̀rùn báyìí òun ló bá dé tí Sylva òun ló ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ tó ń wí pé epo orílẹ̀-èdè Nàìjíríà jálá kan tí à ń tà kò ì tí ì pọ̀ jù, ó yẹ kọ́mọ Nàìjíríà kí wọ́n lè rà á. Èló ni? Pẹ̀lú bó ṣe jẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ yọwọ́ ìrànwọ́ epo, ariwo ti pọ̀. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló sì ń pariwo wípé ìnira lẹ̀ ń fà lẹ́sẹ̀ yìí o. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà sì rèé, inú wọn ò ní dùn nítorí ọ̀pọ̀ ò tí ì rówó jẹun gan. Ọ̀wọ́n gógó bẹ̀rẹ̀ sí tún ní bá àwọn nǹkan tá a tún ń tà lórílẹ̀‐èdè Nàìjíríà, torí nígbà tí epo bá ti wọ́n, ibo la fẹ́ yí sí? Ọ̀nà wo sì la fẹ́ gbégbà? Ara ariwo táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń pa rèé sétí ìjọba Buhari.
Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn.
Iléeṣẹ́ ọlọ́pàá ní London sọ pé àwọn gbé Raymond Dokpesi Janto fún ẹ̀sùn ìfipábánilòpọ̀. Ẹni ọdún 71 òun ni wọ́n fẹ̀sùn kàn lẹ́yìn tí wọ́n gbé Janto ní pápá ìṣeré kan ní London lásìkò tó wọlé wá lọ́jọ́ Àìkú ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ìfipábánilòpọ̀ náà ló ti hù níwà lóṣù kẹjọ ọdún 2019. Ojú ti ń tọpinpin ẹ̀ tẹ́lẹ̀ láti lè fi ráwọ́ tó. Ìgbẹ́jọ́ náà ni yóò sì gbéra sọ títí oṣù díẹ̀ sásìkò yìí láti lè fi jẹ́ kó wá ṣàlàyé ara ẹ̀ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Raymond Dokpesi ló jẹ́ olóṣèlú látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ olùdásílẹ̀ AIT àti Raypower FM. Èyí gan ni onírúurú ọ̀rọ̀ ti wà lórí ẹ̀ báyìí. Ọ̀pọ̀ ló ń sọ wípé Raymond Dokpesi ló jẹ́ wípé ẹ̀sùn burúkú ni wọ́n fi kàn yìí o. Kódà àwọn kan ní bóyá ni yóò lè bọ́ ńbẹ̀. Bákan náà làwọn kan tún ní àwọn jẹ́rìí ẹ̀, kò lè ṣerú ẹ̀, ọ̀rọ̀ òṣèlú lásán òun ló jẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló ṣàkójọpọ̀ ìròyìn yìí, òun náà sì ló kà á.
Àlápọ̀n mi ti sún, ó ti sún síwájú. Orí wákàtí yàtọ̀, tí yàtọ̀ gidi gan. Lọ́mọ gidigba ó, gidigba gidigba, gidigba ó ṣílẹ̀kùn. Ẹni bá ní kọ́kọ́rọ́, ṣóun ló lè ṣílẹ̀kùn, ilẹ̀kùn ni. Bẹ́ẹ̀ kẹ́ gangan ní kẹ́ máa wò lọ́dọ̀ ọmọ Fásùgbà.
Gbogbo àdàbà tí
tí kò lè fò,
ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ Ọlọ́run mi, káyé má tún mi dá. Ẹ máa subscribe sórí Bembeyeke Wo ìwọ gan wàá mọ̀ pé nǹkan tó dáa ló subscribe fún.
TV.
Orúkọ mi ni Evangelist Lékan Rẹ̀mílẹ́kún Amos, ọmọ Dáfídì. Subscribe Bembeyeke
TV.